Títù orí 3. Máa rán wọn létí láti máa tẹríba fún àwọn ìjòyè àti fún àwọn aláṣẹ, láti máa gbọ́ tiwọn àti láti máa múra sí iṣẹ́ rere gbogbo, kí wọ́n má sọ̀rọ̀ ẹnikẹ́ni ní ibi, kí wọ́n má jẹ́ oníjà bí kò ṣe ẹni pẹ̀lẹ́, kí wọ́n máa fi ìwà tútù gbogbo hàn sí gbogbo ènìyàn. Nítorí àwa pẹ̀lú ti jẹ́ wèrè nígbà kan rí, aláìgbọ́ràn, aṣáko, ẹni tí ń sin onírúurú ìfẹ́kúfẹ̀ẹ́ àti adùn ayé. A wà nínú àrankàn àti ìlara, a jẹ́ ẹni ìríra, a sì ń kórìíra àwọn ọmọnìkejì wa. Ṣùgbọ́n nígbà tí ìṣeun Ọlọ́run Olùgbàlà wa àti ìfẹ́ rẹ̀ sí ènìyàn farahàn, kì í ṣe nípa iṣẹ́ tí àwa ṣe nínú òdodo, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àánú rẹ̀ li ó gbà wá là nípa ìwẹ̀nù àtúnbí àti ìsọdititun Ẹ̀mí Mímọ́ tí ó dà sí wa lórí lọ́pọ̀lọpọ̀ nípasẹ̀ Jésù Kristi Olùgbàlà wa, kí a lè dá wa láre nípa oore-ọ̀fẹ́ rẹ̀, kí a sì lè sọ wá di àjogún gẹ́gẹ́ bí ìrètí ìyè àìnípẹ̀kun. Òtítọ́ lé ọ̀rọ̀ náà, èmi sì ń fẹ́ kí ìwọ kí ó tẹnumọ́ nǹkan wọ̀nyí gidigidi, kí àwọn tí ó gba Ọlọ́run gbọ́ lè máa tọ́jú àti ṣe iṣẹ́ rere. Nǹkan wọ̀nyí dára, wọ́n sì ṣe àǹfààní fún ènìyàn. Ṣùgbọ́n yà kúrò ní ìbéèrè wèrè àti ìtàn ìran àti ìjiyàn àti ìjà nípa ti òfin, nítorí pé aláìlérè àti asán ni wọ́n. Ẹni tí ó bá ṣe aládàmọ̀ lẹ́yìn ìkìlọ̀ ìkíní àti èkejì, kọ̀ ọ́, kí ó mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ ti yapa, ó sì ṣẹ̀, ó dá ara rẹ̀ lẹ́bi. Nígbà tí mo bá rán Artema sí ọ tàbí Tíkíkù, yára tọ̀ mí wá ní Nikopoli, nítorí ibẹ̀ ni mo ti pinnu láti lo àkókò òtútù. Pèsè dáradára fún Sena amòfin àti Apollo lé ọ̀nà àjò wọn, kí ohunkóhun má ṣe kù wọ́n kù. Kí àwọn ènìyàn wa pẹ̀lú sì kọ́ láti máa ṣe iṣẹ́ rere fún ohun tí a kò lè ṣe aláìní, kí wọn kí ó má bà jẹ́ aláìléso. Gbogbo àwọn tí ń bẹ lọ́dọ̀ mi kí ọ. Kí àwọn tí ó fẹ́ wa nínú ìgbàgbọ́. Kí oore-ọ̀fẹ́ kí ó wà pẹ̀lú gbogbo yín. Àmín.